Ògo ni fún orúkọ Olúwa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a tún rí gbà láti lè wà ní ibí báyìí ní ìrọ̀lẹ́ yìí. Kì í tún wá ṣe èmi nìkan, kì í tún ṣe èmi nìkan, ṣùgbọ́n lénìí ẹ rí i pé a tún ní ìkan láàárín àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ security. Ẹ mọ̀ bí ó fi jẹ́ pé láti iye ọjọ́ yìí la ti ń pariwo wípé bí ilẹ̀ Yorùbá, bí ààbò tó péye bó ṣe máa wà fún ilẹ̀ Yorùbá, òun làwa wà after. So lénìí sìn, ẹ rí wípé a tún ti wà ń bí. Kò dẹ̀ sí nǹkan méjì tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ààbò ilẹ̀ Yorùbá la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ mọ̀ kí mo máa ń sábà sọ kinní kan fún wa, òun náà ni wípé Ọlọ́run bless wa nílẹ̀ Yorùbá kọjá bí ènìyàn ti lérò, ṣùgbọ́n àìrìn bó ti yẹ ká rìn, ogun lára, ogun ọ̀tẹ̀, ogun tèmi ní kọ́ gbà kọ́ má gba tẹlòmíì, ó sábà ń kó bá wa. Àwa dúpẹ́ pé ogun yẹn ti ń ṣẹ́ báyìí. A dúpẹ́ pé ogun yẹn ti ń ṣẹ́. Ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ̀ wípé ìlú kan ń bẹ nílẹ̀ Yorùbá yìí, lẹ́yìn tí ẹ sọ pé kò ságbára nílẹ̀ Yorùbá o, ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé ìlú kan ń bẹ nílẹ̀ Yorùbá, ẹnikẹ́ni ìbọn kọ pé kí ìbọn yẹn kó ṣekú pa níbi tí tó lágbára dé? Agboolé kan ń bẹ nílẹ̀ Yorùbá wa yìí tó jẹ́ wípé ẹni tí ò bá kí ń ṣọmọ agboolé yẹn, iyàrá kan ń bẹ ń bẹ, tó bá wọbẹ̀ kò lè rí nǹkan kan. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ agboolé yẹn ni, tó bá wọnú yàrá yẹn, tó bá pè bó ṣe yẹ kó pè, ó máa gbébọn jáde. Àwọn nǹkan àṣírí, àwọn nǹkan agbára wọ̀nyí la fẹ́ tàn mọ́lẹ̀ sí òye àwa ọmọ Yorùbá lónìí. Ẹ rí i pé ilé kún gidi. Àwọn màmá wa lórí solidarity movement yìí náà, wọ́n wà ń bí pẹ̀lú wa lénìí. Màmá tí gbogbo wa ti mọ̀, àwọn kan á ní à wọ́n á ní ìyá bàbá wa Ọbásanjọ́. So ẹ ti rí màmá, wọ́n wà ń bí pẹ̀lú wa. Àwọn náà ń ṣe kí ni? Wọ́n ń ṣe hi, wọ́n ń kí everybody kẹ́ lè mọ̀ wípé ẹ̀hẹ́, so ilé kún o and Ogun State ẹ̀hẹ́. So adúró dédé, àdẹ̀tọ́ra wa jẹ́, àbọ̀bàjà, àbájòyè jà, àbọ́lọ́pàá jà, àbá sójà jà, àbá gọ́fínà jà, àbẹ́nikẹ́ni jà. Ohun tí àwa ń sọ ní tiwa ni wípé kí ẹnikẹ́ni kó má ṣe tà wá lẹ́rú. Ẹni tó bá dẹ̀ gbèrò láti tà wá lẹ́rú, irú wọn àá bẹ ilẹ̀ tiwọn. Òun làwa torí ẹ̀ wá ń bí lónìí náà. Kí n tó jẹ́ káwọn bàbá sọ ọ̀rọ̀, kí n tó gbé àwọn bàbá wọlé, ẹ mọ̀ pé ó ti ní àwọn nǹkan kan tí a ti ń gbé bọ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ n tún sáré sọ̀rọ̀ díẹ̀. Ṣe rí lórí ọ̀rọ̀ Taliban, lórí ọ̀rọ̀ Taliban kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lénìí, and à ń fi àsìkò yìí rọ àwọn ẹgbẹ́ tí wọ́n mọ̀ nípa, mi ò fẹ́ dárúkọ ẹgbẹ́ kankan, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ tí wọ́n mọ̀ nípa bí ọba Olúwo bí wọ́n ṣe débẹ̀, àlẹ́ ṣeré, a sọ pé ẹ ò ṣeré, ṣùgbọ́n kí ẹgbẹ́ yín má bàa gba orúkọ tí kì í ṣe tiẹ̀. À ń fẹ́, a dẹ̀ ń rọ̀ yín, à ń bẹ̀ yín lọ́wọ́lọ́wọ́ wípé ẹ tètè pè wọ́n ṣàkíyèsí. Ìdí ni wípé Taliban kì í ṣe èèyàn yẹpẹrẹ o, wọn kì í ṣe ẹni téèyàn ń fẹ́ nínú ilẹ̀ fún o. Tí ò bá yé yín, àwọn Afghanistan, ìlú bàbá onírùngbọ̀n ńlá yẹn, Osama bin Laden, tó bà Amẹ́ríkà jẹ́, tó blow World Trade Center, bọ́ ṣe ya wòlé tó nílùú yẹn, ìgbà táwọn Taliban gbá wọn mú, wọn ò dúró kó bàtà o. Ajagunta pàyànpàyàn mujẹmujẹ ní Taliban, wọn kì í ṣọ̀rẹ́ èèyàn. They are first, they are worse more than Boko Haram. So wọn kì í ṣe ẹni tí èèyàn ń fẹnu lulẹ̀ fún, wọn ń ṣe ẹni tí èèyàn ń ṣílẹ̀kùn lé ẹ̀ fún. A dẹ̀ ń gbọ́ wípé ọba nílẹ̀ Yorùbá lẹ́ni tó tún sọ wípé kéèyàn má bọ̀rìṣà, tá tún wò pé àǹjọ̀nù Ọlọ́run kan lélẹ̀ lórí ilẹ̀, tó ń sọ wípé lẹ́yìn ọba ẹ̀, lẹ́yìn Ọlọ́run ọba ló kàn, pàṣojú Ọlọ́run ní ọba, tá bìlí pé yẹ kó jẹ́ role model gidi fún wa nílẹ̀ Yorùbá. A gbọ́ wípé àwọn lọ́tún wà lọ kó àwọn Taliban ní mọ́ra. Kí ni à ń fi ọmọ ejò ṣe lágbo? Because tí ò bá tètè gbégbèsè yìí, ó máa affect ìdìbò tó ń bọ̀ yìí gidi. Mo dẹ̀ fẹ́ béèrè, ṣé kò ń ṣe pé ẹ̀yin ẹgbẹ́ tí wọ́n sọ wípé ẹ mọ̀ nípa bí ọba yìí ṣe dórí ìtẹ́, ṣé kìí ṣe wípé àwọn tẹ́ fẹ́ fi ja ogun ìdìbò pẹ̀lú fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba yìí?
Ṣé kò ń ṣàwọn ẹlẹ́ tí ń kó wọlé yìí? Toró ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì jọra wọn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn ẹgbẹ́ yìí, ìjà táwọn máa ń sábà jà, ìjà èké, bí kò máa rẹ́yàn lọ́rùn díẹ̀díẹ̀, bí kò máa gbàṣọ mọ́yàn lọ́wọ́, bí kò máa yọ èékánná, bí kò máa mú irun obìnrin kò máa fi dè lọ́wọ́ sẹ́yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí kò máa fi ìgò rẹ́yàn lọ́rùn. Wọn kì í ṣèyàn gidi. Ẹ tún lọ wádìí àwọn òní Taliban. Àwọn ni wọ́n gbàkóso Afghanistan lẹ́nujọ́ mẹ́ta yìí. Muslim dẹ̀ ni wọ́n máa ń pera wọn bọ̀ tí wọ́n kì í ṣe Muslim, torí àwọn náà tún máa ń pa Muslim nípakúpa. Yàtọ̀ sí yẹn, kí n tó gbé bàbá wọlé, tí mo fẹ́ ká fi tètè kíyèsára lórí ìrìn àjò Ọbọlúwo àti àfa mufti tó ṣà ń pariwo Yorùbá ẹ̀, tó ń pariwo Islamic nation now. Ǹjẹ́ mọ̀ wípé àwọn kan tún sọ pé wọ́n rí àwọn board of group kan pẹ̀lú ọkùnrin yìí, wípé àwọn yẹn wá láti Turkey, pé wọ́n na àsíá Turkey sókè nínú ààfin yẹn? Àwọn tó na àsíá Turkey sókè yìí, ǹjẹ́ mọ̀ wípé àwọn ará Turkey, ẹlẹ́sìn pákànleke ni wọ́n? Àwọn ará Turkey tẹ́lẹ̀tẹ́lẹ̀, 98% wọn Kìrìsìtẹ́nì ni, ṣùgbọ́n bí eré bí àwàdà, wọ́n lé gbogbo Kìrìsìtẹ́nì láti 98%, wọ́n pa wọ́n pakúpa, wọ́n pa wọ́n kù 2%. So Turkey náà jẹ́ alákatakítí tó ń ba ẹ̀sìn Islam jẹ́, tó ń ba ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà nínú ìtàpé ní ẹ̀sìn Islam. Turkey náà jẹ́ ìlú tó jẹ́ pé wọ́n ń bà wọ́n lórúkọ jẹ́, because àwọn náà ń claim to be Islamic, but bí Islam ṣe rí kọ́ làwọn ṣe ń ṣe yìí. Wọ́n ní pé Turkey làwọn people yẹn ti wá pẹ̀lú àwọn olórí Taliban kan tó wọṣọ òkè. Now, ṣe rí pé a ní láti wà very careful. À ń wo wípé àwọn ẹgbẹ́ kan wà, mi ò fẹ́ dárúkọ, láàrin àwọn ẹgbẹ́ olóṣèlú tó jẹ́ pé wọ́n ní pé àwọn fẹ́ ṣe Muslim Muslim fúnlẹ̀ Nàìjíríà, báwọn fẹ́ islamize gbogbo Nàìjíríà. Taliban ń wọlé, jagunjagun Islam ni wọ́n. Àwọn ará Turkey wọlé, wọn lẹ́sìn méjì ju Islam lọ. Pákànlékè lọ́dẹ̀ fi ń ṣe tá bá ti fààyè gbà wọ́n. Ọba Olúwo kẹ̀dẹ̀rí kì í ṣe Kìrìsìtẹ́nì, Muslim náà ni. Táwọn kan dẹ̀ tún yìí sọ láàrin àwọn Muslim pé àwọn ò gbà tiẹ̀, torí bó ṣe ń ṣe Islam, ó ń bojú àwọn jẹ́. Wọ́n lọ́ọ́ tán fagbó, wọ́n dẹ̀ play video yẹn live lórí fídíò gẹ́gẹ́ bí ọba, kò yẹ kó rí bẹ́ẹ̀. Now, orúkọ rere wọ́n ló sàn ju wúrà àti fàdákà lọ. Làwa fi ń pe gbogbo àwọn aṣojú ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́, bóyá o jẹ́ ọlọ́pàá, bóyá o jẹ́ sójà, bóyá o jẹ́ àmì, tó bá jẹ́ ọmọ Yorùbá ní ẹ, gbogbo yín làwa ń pè ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Àwọn ò ní olódì lẹ́nìkankan. Gbogbo yín là ń bẹ̀ wípé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Tẹ bá fi tolóṣèlú ṣe, tẹ bá fi tẹlẹ́sìn ṣe lórí ọ̀rọ̀ Yorùbá tó délẹ̀ yìí, ó máa padà bu oníkálukú lọ́wọ́. And àwọn people yìí, àwọn, they are the people that bring government forces, they bring politics, they bring various kind of leadership tussle and skills láti pín wa wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ ìwọ mùsùlùmí ni ẹ, ìwọ Kìrìsìtẹ́nì ni ẹ, ìwọ APC, ìwọ PDP, ìwọ AP, láti má jẹ́ ká rántí pé Yorùbá ni wá. Ló fi jẹ́ pé tàgbẹ̀tọ́ lọ́dẹ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, à ń rọ gbogbo yín nífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìyá wa lọ́tún lọ́sì, àwọn bàbá wa lọ́tún lọ́sì lénìí, láti pe gbogbo ọmọ Yorùbá jọ wípé àsìkò ti tó láti dìkan. Now, nípa mega rally tó ń bọ̀, ká tó dórí mega rally, mo fẹ́ káwọn bàbá wa yìí sọ̀rọ̀ díẹ̀, torí à ń pe gbogbo àwọn ọlọ́dẹ, à ń fi àsìkò yìí a fi ń pe gbogbo àwọn ọlọ́dẹ nílẹ̀ Yorùbá, à ń fi àsìkò yìí pe gbogbo àwọn tó jẹ́ ọmọ Yorùbá nílé lóko. Bàbá yìí, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Ọ̀kan gbòógì ni wọ́n sì jẹ́ nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ láàrin àwọn jagunjagun tí ẹnikẹ́ni ò sì lè fọwọ́ rọ́ ìdá ẹ̀ lọ́wọ́ sẹ́yìn. Wọ́n wà ń bí lónìí. Orúkọ wọn tí èmi mọ̀ ní Bàbá Ẹ̀rí Dámiláre, tí gbogbo èèyàn mọ̀ ní aṣojú Àgbẹ̀kọ̀yà jákèjádò àgbáyé. Ẹ̀yin tẹ́ ẹ̀ rán mi pé kí n bá àwọn Àgbẹ̀kọ̀yà sọ̀rọ̀, kí n pe àwọn OPC, kí n pe àwọn Sọ̀lúdẹ̀rọ̀, kí n pe àwọn VGN, pé tó bá pé lótìtọ́ la níbi lọ, I need the security wẹ́, ọ̀kan gbòógì lára wọn lẹ̀ ń wò yìí o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ fẹ́ rí ọmọdé, tẹ́ fẹ́ rí bàbá ọdẹ, tẹ́ fẹ́ rí àwọn ọlọ́dẹ káàkiri ilẹ̀ Yorùbá, àwọn ló wá dé báyìí o. Torí náà, mo fẹ́ kẹ́ ẹ bá wa pín program yìí bẹ́ẹ̀ bá ṣe lè pín. Ẹ bá wa pe àwọn tí ẹ bá lè pè wọlé, ẹ bá wa pè wọ́n wọlé. Lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ ṣàkíyèsí nílùú Èkó tó sọ pé kò sí nǹkan tó ń jẹ́ ààyè fún ọmọ Yorùbá láti dúró. Ẹ̀rí pé bàbá yìí, wọ́n gbé movement kan wọ ìlú Èkó tí wọ́n ti lọ complain fáwọn government officials wípé inú àwọn ò dùn sí bó ṣe ń ṣe ọmọ Yorùbá, pé inú àwọn ò dùn ìyà tí wọ́n fi ń jẹ ọmọ Yorùbá, wípé kí ìjọba tètè wá nǹkan ṣe sí kó tó di wípé Àwọn á bínú. Daddy, ó hun àwọn ènìyàn láti mọ orúkọ yín sà. Ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé?
Ẹ ṣe, olóòtú. Orúkọ tèmi, mú kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rin àgbáyé. Orúkọ mi ni Primate Doctor Ògúndìjọ Michael Ajayi, ọba Ẹ̀rídámiláre tí gbogbo èèyàn máa ń pè ní Dàda Ẹ̀rídámiláre. Mo jẹ́ aṣojú gbogbo Àgbẹ̀kọ̀yà Peace and Unity Association of Nigeria.
Àwọn èèyàn níbi tẹ́ sọ̀rọ̀ dé yìí sà, àwọn èèyàn máa ń sọ pé Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà. So Àgbẹ̀kọ̀yà ti tọ̀dọ̀ yín, a gbọ́ wípé tó bá sọ pé wọ́n pè pé Àgbẹ̀kọ̀yà Peace and Unity, ìyàtọ̀ wo ló wà láàrin Àgbẹ̀kọ̀yà Peace and Unity, Àgbẹ̀kọ̀yà Peace Movement, Àgbẹ̀kọ̀yà Solidarity? Ǹjẹ́ lè sọ díẹ̀ fún wa kó tó di pé a tẹ̀síwájú lónìí sà?
Ẹ ṣe, olóòtú. Gbogbo wa tá a jẹ́ Àgbẹ̀kọ̀yà, ìkan náà ni wá, nítorí wípé bàbá wa Tàfà Adéoyè, lógun ọ̀fẹ́ o, lógun ọ̀fẹ́ o, lógun ọ̀fẹ́. Bàbá yẹn ṣe iṣẹ́ ribiribi ní oko tá à ń pè ní farm tí àwọn bàbá wa tí à ń pè ní Alhaji Ahmed lógun ọ̀fẹ́, àwọn náà ti di olóògbé. Bàbá wa Alhaji Ahmed, wọ́n jẹ́ national coordinator fún gbogbo Àgbẹ̀kọ̀yà tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní abẹ́ bàbá wa tá à ń pè ní bàbá wa Kékaka. Bàbá tó jẹ́ olórí Àgbẹ̀kọ̀yà Peace and Unity Association lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá yẹn ni deputy lóko tẹ́lẹ̀tẹ́lẹ̀, èyí tí Alhaji Ahmed táwọn jẹ́ founder Àgbẹ̀kọ̀yà Peace and Unity Association of Nigeria. Àwa náà la ní movement, but movement yẹn, peace movement yẹn, ó pé méjì. Àwọn kan wà, wọ́n jẹ́ First Peace Movement. So àwa ń lo Peace Movement of Nigeria tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ní ìsìn tá a ti forúkọ sílẹ̀ lábẹ́ ìjọba àpapọ̀, à ń lo Peace and Unity Association of Nigeria.
Àwa ń gbọ́ pé àwọn kan wà, wọ́n pèrè àwọn ní ọlọ́dẹ, pé wọn ò gbà wọ́n láàyè gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí pé wọ́n ti jẹ́ ọmọ Yorùbá, pé wọn ò ní ẹ̀tọ́ láti gbé ìbọn, pé wọn ò gbọ́dọ̀ bá ìbọn ní inú ilé wọn, wọn ò gbọ́dọ̀ bá ìbọn nínú mọ́tò wọn, bó ṣe lè nǹkan láwọn ọmọ Yorùbá àbáwọn jẹ́ Àgbẹ̀kọ̀yà jù bẹ́ẹ̀ lọ. Nísìnyí ta dẹ̀ ń gbọ́ pé àwọn Taliban ń wọgbó, àwọn oríṣiríṣi àwọn aláṣọ kakí wọ́n ń wọgbó, wọ́n ń bàbọn darandaran lásán, wọ́n bá AK-49, wọ́n fẹ́ lè máa sọ pé tó bá dé AK-200, wọ́n á gbé dání. Kí ni irú ẹ̀yin àgbààgbà nínú ìrìn àjò solidarity àti òmìnira fún ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń ṣe lórí nǹkan bẹ́ẹ̀ yẹn, débi pé àwọn èèyàn tiwa náà, ọmọdé ẹlẹ́tọ̀ọ́ ààbò náà, àwọn náà lè ní nǹkan pẹ́pẹ́pẹ́ tó lè máa fi gbé ara wọn lẹ̀ tàbí tó lè máa fi gbèjà fún àwọn ọmọ Yorùbá tí nǹkan bá fẹ́ bẹ́yìn yọ lójijì mọ́ wọn lọ́wọ́?
Ẹ ṣe. Lórí àwọn ọlọ́dẹ, èmi ń sọ gẹ́gẹ́ bí ọmọ ọdẹ, nítorí ọmọ ọdẹ lèmi. Bàbá bàbá mi ni wọ́n ń pè ní Ògúndìjọ, ọdẹ dẹ̀ ni. Lóòótọ́, bàbá padà di wòlíì, ṣùgbọ́n ọdẹ ni bàbá. Kò sí ọmọ ọdẹ kankan tí ò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti lè lo ìbọn, láti gbé ìbọn lọ́wọ́.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. That means kò sí ọmọ ọdẹ tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ ọdẹ, kì í ṣe ọmọ olè, kì í ṣe criminal, kò sí ẹni tó bá pèrè ẹ̀ ní ọmọdé tí ò ní ẹ̀tọ́ láti gbé ìbọn dání.
Ṣùgbọ́n ìbọn tá a fọwọ́ sí ìní pistol.
Kí ló dé tí pistol fi yàtọ̀ sà?
Ẹ ṣe. Nítorí wípé a believe pé àwọn tó ń lo pistol, wọ́n máa fi jalè.
Ok, so
So ńlá fi ní ká máa lo ìbọn tó gùn. So tó a bá gbé gígùn wa lọ́wọ́, tá a dẹ̀ wà pẹ̀lú uniform, wọn ò lè mú wa.
That means ṣàkátà pa alàgbàlagbà ń sí tọ́ ọ ní bí òṣekun àṣẹ̀jẹ̀, bí òṣẹ̀jẹ̀ aṣọ omi tó tó bí òwe sa o. That means àìtódò wẹ̀, àìtódò bọ́ sí ní kọ́mọdé díjú kágbà díjú, béèyàn bá tódò bọ́ sí, èèyàn á bọ́ sí bó ṣe wù náà ni. Now daddy, a gbọ́ wípé olóyè ńlá kan ní nílẹ̀ Yorùbá. Yàtọ̀ sí pé ẹ jẹ́ ọlọ́dẹ, ẹ jẹ́ ajàjàgbara, yàtọ̀ sí yẹn, wọ́n tún wá fi ń yé mi wípé ní ìdílé yín, ní ìran àwọn baba ńlá yín, àwọn lọ́kọ́kọ́ bọ̀gún ní ìlú Ìbàdàn. Bí Ìbàdàn ṣe tóbi tó, ǹjẹ́ ẹ lè yànnàná ẹ̀ fún wa? A gbọ́ wípé Ògún jẹ́ ìkan láàárín àwọn ìṣẹ̀dá tó ti wá sí ilé ayé tí orí ṣàdá láti jẹ́ jagunjagun, láti jẹ́ akọgun fún ìran ọmọ ládéládé, ìran Yorùbá. Ǹjẹ́ ẹ lè bá wa tàn mọ́lẹ̀ díẹ̀ sí ìran ọmọ ládéládé nílẹ̀ Yorùbá? Ògún Lákàyè jẹ́ Ajagunta, ajagungbadé, ajagungbalẹ̀, akọ̀yà fọmọ Yorùbá. Ní ìdílé títí yín dẹ̀ ni wọ́n ti kọ́kọ́ bọ̀gún nílùú Ìbàdàn. Bí Ìbàdàn ṣe tó yẹn, àwọn kan ní kò lè jẹ́ bẹ́ẹ̀, wọ́n kan nírọ́ ni, àwọn kan ní bó ṣe rí gan nìyẹn. Mo lódìgbà tí ń bá rí bàbá wọn á fẹnura wọn ṣàlàyé. Báwo ni ìdílé tí ń ṣe jẹ́ nílùú Ìbàdàn sà, àti wípé ipa wo lẹ kó ní ìdílé yín kó nínú pé à ń kọgun fún ìran Yorùbá nílẹ̀ Yorùbá sà?
Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú àti gbogbo ojú tó ń wò mí. Ìdílé mi, à ń pè wá ní ìdílé Ògúndìjọ Olóró. Bàbá bàbá wa tí ó jẹ́ Ògúndìjọ yẹn, bàbá yẹn gbìyànjú láti lè fi wọ́n máa pè wá ní ọmọ Ògún ilé Ògún ìta, nítorí wípé ní oko àti ilé Ògún wà ń bẹ̀. Bàbá yẹn ló dẹ̀ mú Ògún débẹ̀. Ògún tó mú wọlé yẹn tó dẹ̀ mú síta ìní fi ń pè ní Ògúndìjọ. Now, gẹ́gẹ́ bí ìdílé ti tèmi, ní tí ìdílé mi ń ṣe ó pọ̀. Ìyá tó bí ìyá ìyá mi ni wọ́n ń pè ní Ẹlẹ́rúmọ̀kẹ́ nílẹ̀ Ìbàdàn. Màmá yẹn ló máa ń kó ẹrú fún àwọn ọba ní ayé ìjọ́un tí ò tí ì sí wípé bóyá kinní kan wà tàbí kinní kan ò sí.
Àwọn náà ṣòwò ẹrú.
Wọ́n ń ṣòwò ẹrú. Ẹ ṣé olóòtú. So téèyàn bá dé ìlú Ìbàdàn, wọ́n béèrè ilé olóró nílẹ̀ Ìbàdàn. Bí wọ́n bá béèrè ilé olóró, wọ́n béèrè Ẹlẹ́rúmọ̀kẹ́. Ilé Ẹlẹ́rúmọ̀kẹ́, ibẹ̀ ni ilé ìyá ìyá mi. Ìyá ìyá mi yẹn, òun ló bí, ó jẹ́ ìyá kẹta sí mi. So ìdí nu tí mo fi ní ìyá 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 mi. So òun lẹlẹ́rúmọ̀kẹ́ tó ṣe wípé àwọn ìyá yẹn nípa ọ̀rọ̀ ẹrú tàbí nípa ọ̀rọ̀ ogun jíjà, àwọn tó lóókọ.
Ẹ bá ń lé ni.
Mo bá nílé ni.
Daddy, ṣe lè sọ fún wa kí ni ìyàtọ̀ láàrin ìdílé Dàda àti ìdílé Ọlábọ́sìndé nílùú Ìbàdàn?
Ẹ ṣe. Lábọ́sìndé, ọmọ aládé mẹ́ta ní ilẹ̀ Ìbàdàn, mo kí wa ipe ògùn àtọ́. Lábọ́sìndé ló ní ògbóni aborigine. Tẹ́ bá ń gbọ́ ògbóni, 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 Lábọ́sìndé ló mú ògbóni wá.
So kí àwọn kan dẹ̀ sọ pé Rosicrucian lọ́sọ̀ di lọ́kànvàtì di ògbóni nílẹ̀ Yorùbá, so irọ́ ló ń pa.
Kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀, nítorí pé ìran Lábọ́sìndé wá láti Òwu ní àti ìran Dàda. Lábọ́sìndé àti ìran Dàda, wọ́n wá láti Òwu wá tẹ̀dó sílẹ̀ Ìbàdàn ni.
Bàbá, Òwu yìí ń di méjì ó ṣe wọn pé Òwu ni bàbá Ọbásanjọ́.
Bẹ́ẹ̀ ni.
Now, Abẹ́òkúta dẹ̀ la gbọ́ pé Òwu wà. A dẹ̀ gbọ́ yí pé àwọn Ẹ̀gbá wá láti Ìbàdàn gbà kan. Now, ìtàn yìí ó tún wá ń rú mi lójú díẹ̀, ló jẹ́ n fẹ́ kí bá a tàn mọ́lẹ̀ sí i. Bàbá Ọbásanjọ́ dẹ̀, èmi ní fídíò kan lọ́wọ́ tí bàbá Ọbásanjọ́ sọ ń bẹ̀ pé Òwu kì í ṣe Ẹ̀gbá o, but àwọn èèyàn ò jẹ́ kí fídíò yẹn kó go viral, torí wípé àwọn èèyàn kò yé àwọn èèyàn wípé ṣèbó Òwu lẹ́gbẹ́ inú Abẹ́òkúta láti rówù. Ẹ̀yin tún sọ ń sìn pé Òwu wà nìbàdàn. Ẹ̀rí pé àwa Yorùbá, history wa tó sọnù, wàhálà níbà àfi ká wá ìtàn wa rí. Now, àwa ń gbọ́ wípé Òwu dá dúró, orílẹ̀ Òwu dá dúró. Ẹ̀yin tí wọ́n ń sọ̀rọ̀ Ìbàdàn nísìnyí gẹ́gẹ́ bí ìkan láàrin àwọn olórí nílẹ̀ Yorùbá tó dẹ̀ ṣetán fún ìtúsílẹ̀ fún ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹ tún wá dárúkọ Òwu. Ẹ jọ̀ọ́, ṣe lè jẹ́ kọ̀rọ̀ yí àwọn èèyàn wa díẹ̀ sí.
Ẹ ṣe. Wọ́n ní Òwu la kọ́dà o, bẹ́ẹ̀ dówó ẹ béèrè o. Ẹ ṣeun, ọ̀rọ̀ ńlá lẹ bi mí léèrè. Òwu tí mò ń sọ nípa rẹ̀ yẹn, a ní Òwu ilé, a dẹ̀ ní Òwu oko. Òwu ilé, tí Òwu ilé tó ń bẹ ní Ọ̀ṣun, iná ló kàn dé Òwu tó ń bẹ ní Ẹ̀gbá.
Òwu tó ń bẹ lọ́ṣun náà ló kàn dé Ẹ̀gbá.
Bẹ́ẹ̀ ni. Òun náà ló kàn débẹ̀.
Daddy, ó túmọ̀ sí pé ọ̀tọ̀ ni Ẹ̀gbá, ọ̀tọ̀ ni Òwu. Wọ́n dẹ̀ jọ di kan ṣo.
Ọ̀tọ̀ ní Ẹ̀gbá, ọ̀tọ̀ ní Òwu, nítorí wípé gbogbo wa, wọ́n máa ní ọmọ káàárọ̀ òjíire ni wá. Wọ́n máa ní gbogbo wa la wá láti Ilé Ifẹ̀, níbi tí ojúmọ́ ti ń mọ́ wá. Ibi tí ojúmọ́ ti ń mọ́ wá yẹn, iná ẹ rí i pé Ọ̀ṣun gangan wà pẹ̀lú Ìbàdàn kó tó ṣe pé Ibrahim Babangida òun ló pín àwọn ilẹ̀ Yorùbá ń gbà yẹn.
Ó túmọ̀ sí pé àwọn people yìí ti rí gbogbo vision yìí far away, wọ́n ti láti pín wa, láti divide wa. Tó wá fi lè jẹ́ wípé òtítọ́ ni wípé ọ̀rọ̀ tí wọ́n sọ wípé ogun Mọdákẹ́kẹ́ àti Ilé-Ifẹ̀ tó ní pé local government ò ṣe local government, pé Babangida pín kò pín, òun ló dógun lẹ̀.
Díẹ̀ náà ni.
Òun lẹ́yìn náà tún fẹ́ máa jẹ́ kó yé wa yìí o.
Bẹ́ẹ̀ ni.
Wípé Babangida tún pín ìlú kan tó
Babangida ló pín Ọ̀ṣun kúrò lára Ọ̀yọ́.
Ṣé ń gbọ́rọ̀ báyẹn yín Yorùbá?
Àwọn ni wọ́n pín kúrò. Tẹ́ bá wo local government tí Àgbẹ̀kọ̀yà ti bẹ̀rẹ̀ lónìí, èyún Ìdó local government tí mo ti wá, Tí ilé mi wà.
Àti ẹ̀sìn ń bọ̀rọ̀ bọ̀ níbi ìní Ìdó yẹn náà.
Ok, ẹ ṣe, bóyá kí n má ti lọ bẹ̀.
Ẹ má ti lọ bẹ̀ sà.
Ẹ ṣeun.
Yes sir. Now, ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ fún wa sà, kí ni ìyàtọ̀ díẹ̀ tó wà láàrin OPC àti Àgbẹ̀kọ̀yà? Àwọn ọmọ Yorùbá fẹ́ mọ̀.
Ẹ ṣeun, ìbéèrè ńlá nìyẹn. Mo dẹ̀ ti ń dúró di ọjọ́ tí irú ìbéèrè bẹ́ẹ̀ tí ó jáde. Àgbẹ̀kọ̀yà ló kọ́kọ́ wà tipẹ́tipẹ́. Kìí ṣe 1968 ni Àgbẹ̀kọ̀yà ti wà. Àgbẹ̀kọ̀yà ti wà before 1968.
Àti ẹ̀gbọ́n pé 18th century làgbẹ̀kọ̀yà claim nílẹ̀ Yorùbá, ṣóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, tí ẹ bá sọ pé bẹ́ẹ̀, tẹ́ ẹ bá gbọ́ 18th century, yes, òótọ́ ni, nítorí wípé ọdẹ ń ló bí Àgbẹ̀kọ̀yà wá. Àwọn bàbá wa tí wọn ò fẹ́ gba ìyà mọ́ra, tí wọ́n wò pé àwa là ń ṣòwò kòkó, àwa là ń ṣe gbá, àwa là ń báwo lẹ́sẹ̀ máa kó wa lẹ́rú, tẹ́sẹ̀ máa kó nǹkan wa, tẹ́ máa kó lọ òkè òkun. Àwọn yẹn ní wọ́n dìde ńgbà náà tó di Àgbẹ̀kọ̀yà lónìí.
Òótọ́ ni pé ìní Ìdó ni ogun Àgbẹ̀kọ̀yà ti bẹ̀rẹ̀?
Ẹ ṣeun.
Ṣe lè bá a tàn mọ́lẹ̀ sí sà?
Bẹ́ẹ̀ ni, Ìdó ìní Àgbẹ̀kọ̀yà ti bẹ̀rẹ̀. Ìdó tá à ń sọ yẹn, Ìdó yẹn àtàkìnyẹlé local government yẹn pín kúrò lára Àdó ń sìn. One local government ni ó ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí ẹ bá máa gbọ́, ẹ máa gbọ́ Dàda Ọ̀tà, Dàda Ọ̀tà, Dàda Ọ̀tà. Ẹnìkan wá láti Ọ̀tà tó wá jẹ́ ẹrú sí Ìbíkúnlé. Òun ni wọ́n ó jẹ́ olórí ibẹ̀ yẹn tí Ìbíkúnlé fi sí àárín kan ní Ìdó. Lónìí olónìí, àwọn Dàda Ọ̀tà ọ̀dẹ̀ bímọ ní ilẹ̀ Ìbàdàn, ṣùgbọ́n àwọn family àwọn náà ń jẹ oyè níbẹ̀ lónìí olónìí, nítorí wípé ibi Ìdó yẹn ó wà lábẹ́ bàbá wa Ìbíkúnlé. Bẹ́ẹ̀ bá gbọ́ wípé Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ẹ bàbá wa Ìbíkúnlé, wọ́n jẹ́ akíkanjú tó dẹ̀ ṣe wípé ní ọ̀dọ̀ wọn dòní olónìí, ibì kan wà téèyàn gbọ́dọ̀ gbébọn kọjá. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni bàbá wa Ògbórí Ẹ̀fọ̀n, èèyàn gbọ́dọ̀ gbébọn kọjá, wọn ò tí ì bí ọ̀dà ọjọ́ yẹn ló ń tàn ó kù.
Tó bá lọ jẹ́ army àbí tó bá lọ jẹ́ Boko Haram?
Ẹ tó ẹnikẹ́ni tó lè rí kó jẹ́ tó jẹ́ ológo pé wọn ò ní o gbébọn wọbẹ̀, wọ́n kàn ń ṣe nǹkan, o gbébọn kọjá lẹ́gbẹ̀ẹ́ ibi tí ò yẹ kó o gbé gbà ń bẹ̀, ó ń tọ̀ máa kú lọ́jọ́ náà.
Bàbá, ó túmọ̀ sí wípé àwọn agbára yìí ṣì wà ńlẹ̀ Yorùbá. Irọ́ ló ń pa pé kò ságbára ńlẹ̀ Yorùbá.
Agbára wà nílẹ̀ Yorùbá.
Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí àbí láyé ìgbà kan lẹ̀ ń sọ?
Dísìn ni mò ń sọ. Ó sì ṣẹlẹ̀ bí ọdún mélòó tí ọlọ́pàá kan tó sì tó ló ń gbé ìbọn, ó gbébọn kọjá ní ọ̀dọ̀ bàbá wa Ìbíkúnlé yìí. Bàbá wa Ìbíkúnlé, ó dẹ̀ ti kọ́ ẹ bá máa Ìbíkúnlé, òun ló bí gbogbo Ìdó yẹn, òun ló ní gbogbo ẹ̀dẹ́ Ìdó, nítorí nílẹ̀ Ìbàdàn ó ní bí wọ́n ṣe pín, wọ́n pín láti bẹ̀rẹ̀ títí títí tó fi lọ sí Àṣejìrẹ́, wọ́n pín fún Dàda. Dàda ló níbẹ̀ yẹn, Lálábọ́sìndé.